Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ga jù. Ẹ mo kí gbogbo wa ní pé ẹ káàbọ̀ sí orí ètò tí ó máa lárinrin, ó máa ní wọ́n ní Yorùbá mi pé ẹ kò ṣeé máa gbọ́, mo ní rọ́lọ́pa.
Má jẹ́ kẹ́nìkan kan sọ bẹ́ẹ̀ jàre. Kò sí Yorùbá tó dán mọ́rán bíi Yorùbá Ìjẹ̀bú.
Ẹ bọ̀, wọ́n ní Yorùbá wí kankan ló le ju Yorùbá Kóìkí lọ.
Asọ́dún ọ̀rọ̀ ni.
Asọdùn ọ̀rọ̀ ni.
Asọdùn ọ̀rọ̀ ni.
Àwọn tó sọwọ́ wà lẹ́yìn kámẹ́rà, ẹ bá wa máa pín, ẹ gbọ́ wìtìwìtì ọ̀rọ̀ lénìí. Ẹ wọ́n fìyẹn sílẹ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ play orin àsíá wa tí a mọ̀ sí anthem wa. Tá bá ti wá gbà yẹn délẹ̀ tán, ẹni tó jókòó kò ń ṣe photoshop, original ni, àbí bẹ́ẹ̀ kọ́?
Kì í sàdàmọ̀dì.
Kì í ṣàmọ̀dì.
Ojúlówó ni.
Ojúlówó ni. Ẹ má dá sọ̀rọ̀ Yorùbá èmi àti Awíkonko lẹ́nu, ẹ fi wá sílẹ̀. Ẹ̀gbọ́n àtàbúrò ló fẹ́ já sí orí ètò. Ẹ bá wa play anthem wa, ẹ máa pín. Ẹ káàbọ̀ sórí ètò. Is a special broadcast coming live to you this afternoon, the 3rd of April 2021. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ní pé láti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ètò náà àjọ máa máa pín ni, nítorí pé tí sọ̀rọ̀sọ̀rọ̀ méjì bá pàdé ara wọn, àwọn tó fẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ yọ fìlà yẹn kọ́ lè máa mọ̀ pé confirm ni.
Wọ́n mọ̀ ọ́n. Ǹjẹ́ kẹ́ni mi ọmọ adó fọ́tí ilé òtítà lé ni mi ọmọ arẹrù mọ́ sọ ayéré ni mí, ọmọ yẹkuyẹku ọ̀gẹ̀dẹ̀ ni mí, ọmọ yẹdùyẹdù akandọ́rọ̀ Awíkonko náà ló kọ́ mi. Òdó kì í sáìmọ̀ fọlọ́kọ ilé olóyè Sunday Igboho mọ́ wa yìí.
Kásàsàsàsàsà, ẹ akáàbọ̀ sórí ètò. Gbogbo yín mọ orúkọ ti tèmi, mo máa ń ní Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Kò pé méjì. Ẹ èmi àti ẹ olólùfẹ́ mi tí mo fẹ́ràn dáadáa, àwọn èèyàn á máa ní ṣé a lè jọ jókòó báyìí? Kí ló dé táwọn Yorùbá máa ń rò bẹ́ẹ̀ náà?
Kò sí nǹkan téèyàn ò lè ṣe ìrúbọ ẹ̀ tó bá ti jẹ́ fún ẹ̀yà èèyàn tàbí fún ìlú èèyàn. N tó máa méjèèjì jókòó, n tó mólè Sunday Igboho máa lọ síwájú, máa lọ sẹ́yìn, kò sí nǹkan méjì jù lórí ọ̀rọ̀ Yorùbá lọ, lórí òmìnira Yorùbá, lórí ìjàngbara Yorùbá, lórí káwọn èèyàn wa kán lè wà ní fọkànbalẹ̀.
Ìfọkànbalẹ̀.
Ìyẹn ni pé a máa settle differences wa àbí a máa gbàgbé differences wa láti jà fúnlẹ̀ wa, láti jọ ṣe nǹkan papọ̀.
Kí ló ń pè ní orílẹ̀-èdè gangan?
Èyí tí wọ́n ń pè lórílẹ̀‐èdè, àwọn ẹlòmíì wọ́n máa ń wo Yorùbá gẹ́gẹ́ bí èdè. Lóòótọ́ ni Yorùbá wà gẹ́gẹ́ bí èdè, ṣùgbọ́n a wà gẹ́gẹ́ bí ẹ̀yà, a wà gẹ́gẹ́ bí ìlú, a wà gẹ́gẹ́ bí ẹ̀sìn, a sì wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìdí tá a fi wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ni wípé a ní nǹkan ìdánimọ̀ tó pọ̀. Tá a bá wò ó látÈkó dábẹ́òkúta, dé Ọ̀yọ́, dé Ìbàdàn, dóṣogbo, défẹ̀, dékìtì, dóńdó, èdè wa nǹkan díẹ̀díẹ̀ náà ló yàtọ̀ ńbẹ̀, ṣùgbọ́n nǹkan tí wọ́n ń pè láṣà ọ̀pàpọ̀. Ìwọṣọ wa bákan náà ni, ìsọ̀rọ̀ wa bákan náà ni, oúnjẹ tá à ń jẹ bákan náà ni, àwọn nǹkan tí à ń fi sínú ọbẹ̀ wa ló lè yàtọ̀, bá a ṣe ń ṣe é ló lè yàtọ̀. Ni Yorùbá fi sọ wípé ibi gbogbo la ti dáná alẹ́, ọbẹ̀ nìkan ní dùn jura wọn lọ. A wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, orílẹ̀-èdè ni wá.
Orílẹ̀-èdè ni wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ mo tún wá fẹ́ fi èèyàn kan sáàárín wa, torí pé ẹni yẹn ní Yorùbá tèmi ò dán mọ́rán. Ìwọ máa bọ̀ wá jókòó níbí báyìí. Ẹ ọmọ kan tí gbogbo yín mọ̀ bẹ́ẹ̀ ní mọ̀wó, ẹ bá mi fún ní fìlà tiẹ̀. Ó èyí la máa mọ ẹni tó gbọ́ Yorùbá láàrin gbogbo wa. Ẹ ó dé.
Kóìkì, ìdíje ẹnbáláyà kọ́ la wá ṣe, àbí ẹni tó gbọ́ Yorùbá jù kọ́ la wá ṣe.
Kí la wá ṣe gangan?
Ọ̀rọ̀ Yorùbá ló mú wá lọ́kàn tá a wá sọ̀rọ̀ níbí. So ká má sọ pé lágbájá gbọ́ Yorùbá, tàmẹ̀dùn gbọ́ Yorùbá. Tó bá ń sọ̀rọ̀, mò ń gbọ́ nǹkan tó ń sọ. Tó bá ń sọ̀rọ̀, àwọn èèyàn ń gbọ́ nǹkan tó ń sọ. Eléyìí ti túmọ̀ sí pé ó gbọ́ Yorùbá. Kò di dandan kó gbọ́ jinlẹ̀ jinlẹ̀.
Àwọn kan wọ́n pọ̀ nílùú òyìnbó, Yorùbá yẹn kò lọ bó ṣe jẹ́ kó máa lọ mọ́. Bọ̀tọ́ bá sọ pé ẹ káàárọ̀ lórí P12 ní Peckham, wàá wẹ̀yìn, wàá fẹ́ mọ ẹni tó ń kí ẹ pé ẹ káàárọ̀.
Tá a bá tó wà wò dáadáa, ká láwọn èèyàn mọ ẹni tí ń jẹ́ Ọláyọmí Kóìkì ni ó yẹ ká tún kí ọ, ká tún yìn ọ́, torí pé ó gbìyànjú pọ̀. Kò pọ̀ nínú ẹni tí wà lókè òkun tí yóò tún délé tí yóò tún máa rí èdè Yorùbá sọ mọ́. Wọ́n ti gbàgbé, you know, you see all, gbogbo nǹkan tí yóò máa jáde lẹ́nu wọn nu, ìwọ̀nba tó sì ń jáde áá akí ọ alù alù ọlẹ́gẹ̀ẹ́ ẹnu.
Àkọ́kọ́, kí gbogbo ẹ̀yin tí ẹ ti láǹfààní àti darapọ̀ mọ́ wa níbi tí ẹ ti ń láǹfààní àti máa wò ó lẹ́ẹ̀kan sí i. A fẹ́ sọ̀rọ̀ ni, ọ̀rọ̀ náà pọ̀. Kí ni ìdí tí a tẹ̀ fẹ́ sọ̀rọ̀ náà?
Pàápàá.
Ẹ bàbá wa méjèèjì, àwọn á máa sọ̀rọ̀, èmi náà máa mú jáde láàrin méjì. Lẹ́ẹ̀kan sí i, ilẹ̀ Yorùbá, wọ́n ní kò ní bàjẹ́, ó mà ti ń Ó ti ń dà bẹ́ẹ̀.
Lágbára Ọlọ́run. Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní bílẹ̀ kan bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ká gbà wípé bílẹ̀ kan bá ń dàrú náà, ọmọ ọkọ ibẹ̀ ni ò tí ì dàgbà. Àwọn èèyàn kan ní balẹ̀ jẹ́, àwọn èèyàn kan ní tún lè ṣe orílẹ̀-èdè Yorùbá, àwọn èèyàn kan ló bàjẹ́. Bó tiẹ̀ jẹ́ pa kéré níye, anígbà wọ́pá máa pọ̀ sí ni. Àwa èèyàn kan fẹ́ gbìyànjú láti tún ṣe, láti tún tò, ká wà ní fọkànbalẹ̀. Ìrọ̀rùn gíní, ìrọ̀rùn ẹyẹ. Yorùbá ní bílẹ̀ òdùn tó bóde òdùn tó de bílẹ̀ òdùn tó de òrójú, kò sọmọ tálákà tí ó ròde ẹmu. Bẹ́ẹ̀ ni. So a nílò ìfọ̀kànbalẹ̀ gbogbo aráàlú, a nílò ìdẹ̀rùn, kí gbogbo wọ́n máa lọ láyọ̀ àtàláfíà, ká máa padà láyọ̀ àtàláfíà. Nǹkan tí à ń jà fún leléyìí.
Ìtànjà fún nìyẹn. Èèyàn púpọ̀ á máa ní ọ̀rọ̀ Yorùbá ó mú àwọn lọ́kàn, àmọ́ àwọn sì nífẹ̀ẹ́ Nàìjíríà. Kí nìdí gan tó lè jẹ́ pé wọ́n máa ń ní àwọn nífẹ̀ẹ́ Nàìjíríà? Ṣé torí pé wọ́n bí wa sínú ilẹ̀ Nàìjíríà ni, àbí báwo?
Ẹ ṣe rí, ní ìwòye tèmi pẹ̀lú ọ̀rọ̀ tẹ ẹ rọra sọ ráńpẹ́ yẹn ni pé tẹ bá wo ọ̀pọ̀ èèyàn tí wọ́n ní àwọn nífẹ̀ẹ́ sílẹ̀ káàárọ̀ òjíire, àmọ́ àwọn nígbàgbọ́ nínú orílẹ̀-èdè Nàìjíríà, tẹ bá lọ rèé wò wọ́n dáadáa, á jẹ́ àwọn tó jẹ́ wípé sísítẹ́ẹ̀mù ìlànà tá à ń lò lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ó ń bá wọn láàmú. Bóyá òwò tí wọ́n ń ṣe, àwọn jẹgúdújẹráàánú orílẹ̀-èdè yìí làwọn ń lo orí ọ̀fẹ́ láti máa bá ṣe òwò yẹn náà. Wá wò pé àwọn gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, táwọn ọ̀bá wá tẹ̀lé ń tán ọmọ káàárọ̀ òjíire ń tẹ̀lé, ó ṣeé ṣe kó jẹ́ ìsọlẹ́nu fún àwọn. Síbẹ̀ náà, wọn àtún fẹ́ ṣe àwọn tán bá ń jọ ṣe àjọṣepọ̀ lórílẹ̀‐èdè location 9 tá a wà yìí. Fún ìdí eléyìí, wọ́n sọ̀tún, wọ́n sòsì, wọn ní fẹ́ ba ibì kankan jẹ́.
A ní àbáyàn kankan jà, bó gbogbo èèyàn la fẹ́ bá ṣe, but a máa dàbí pé nígbà tá a ti bẹ̀rẹ̀ sí ń sọ pé ká máa tẹ̀síwájú, ká máa farabalẹ̀ ṣe, ká jẹ́ kàlàyé kó yá àwọn èèyàn, nítorí mò ń gbọ́rọ̀ tẹ ní ọ̀rọ̀ yẹn dàbí ìgbà tá a bá máa sọ̀rọ̀ brand. Yorùbá Nation is a brand on its own. Ẹ bá ń ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní n tá gbé lọ́wọ́ brand ni. Tá a bá dẹ̀ wo gbogbo àwọn tí wọ́n ń ṣe nǹkan káàkiri àgbáláyé tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe fún nǹkan àkọ́kọ́ tàbí wọ́n gbé nǹkan ọ̀tún jáde, wọ́n á kọ́kọ́ introduce ẹ̀ sáwọn èèyàn. Ok o, eléyìí iPhone 120 léléyìí, iPhone 100 léléyìí. Àwọn èèyàn ó béèrè pé, ah, wọ́n mọ̀ la iPhone 100 ti jáde, báwo ló ṣe rí ná? Kí làwọn functions tó wà nínú ẹ̀? Báwo ló ṣe yàtọ̀ sí iPhone 9? Kí ló fi yàtọ̀ sí iPhone 15? A máa fẹ́ wò ó, ṣé yóò pay wa? Bóò ni yóò ṣe máa jẹ data? Bóò ni camera function ẹ̀? Ṣé gbogbo àwọn nǹkan ẹ̀ lọ déédé? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni brand Odùduwà Nation tàbí Yorùbá Nation, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà la ṣe ní brand. Àwọn èèyàn fẹ́ mọ kí la ní nínú Oòduà Nation, kí ni package wa. Àwọn èèyàn fẹ́ mọ kí láǹfààní tí wọ́n ò rí jẹ nínú ẹ̀. Àwọn èèyàn fẹ́ mọ ọ̀nà wo lágbègbà, torí pé tó bá dí gágá, tó dí gògó, àwọn nǹkan kan mọ́ pakasọ débi pé èèyàn ó dé ìkóríta mẹ́ta tí ò ní mọ̀nà láti gbégbà. Púpọ̀ àwọn èèyàn tó fẹ́ tẹ̀lé wa, Wọ́n fẹ́ kọ́kọ́ rí àwọn àpẹẹrẹ kan lára wa. Àkọ́kọ́, ṣàfihàn wa jìn. Ẹlẹ́ẹ̀kejì, ṣé amúra sí i? Ẹlẹ́ẹ̀kẹta, ṣé òdodo là ń rìn lọ́nà yìí? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tí mo rí nípa brand tá a gbé lọ́wọ́ òun ni wípé ó lè ṣeé ṣe ká rí i pé ó pẹ́ jù ká tó gbé jáde, ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n ní ó dáa láti pẹ́ ju pé kéèyàn má ṣe rárá lọ. Ìdí ni wípé àwọn nǹkan tó ru wá sókè òun ni pé, number one, láti ìgbà tèmi ti gbọ́njú, àkọ́kọ́ èdè tí ọmọ Yorùbá fi gbọ́njú, up NEPA, tán bá múná lọ, up NEPA tí wọ́n bá paná. Mo wá wò ó wípé báwa ṣe sọ nígbà yẹn, àwọn ọmọ wa náà tó ti ń sọ nísìn, ǹjẹ́ àwọn ọmọ tiwọn náà ò tún ní máa sọ lọ́la? Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé mi ò rí ọdún kan tá a fọdún yẹn dún rí wípé ah, ọdún tá a wà yìí ọbẹ̀ ta eléyìí tó lọ. A mọ̀ ní ìkáyàsókè wípé bó lọ́dún tí ń bó ṣe dáa jọdún tá a wà ń bẹ̀ lọ. A mọ̀ ní ìkáyàsókè bó lọ lóṣèlú eléyìí ó ṣe ṣe ń tọ́ bẹ́tà jọ eléyìí tó wà ń bẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn tó máa ń padà dé, wọ́n máa ń wọ̀ sí ju àwọn tá a fi pèlé lọ, tàbí àwọn tá a sọ lóko, tàbí àwọn tá a sọ pé iṣẹ́ tí wọ́n ṣe ò da, tàbí àwọn tá a sọ pé wà tí wọ́n wò ò da, tàbí àwọn tá a sọ pé wọ́n parọ́ fún wa, wọ́n tàn wá. So àwọn nǹkan tó ru wá sókè ní wípé tẹ́ ẹ bá ní ká máa bá lọ bẹ́ẹ̀, bí ilẹ̀ ti ń ṣú tílẹ̀ mọ́, lóòótọ́ ọjọ́ tá a jẹ yàn súnmọ́ wa, ṣùgbọ́n ọjọ́ tí kálukú wa ó kù láyé náà súnmọ́ wa.
Ó wá mú mi rántí bàbá wa tí ó ṣaláìsí láàárọ̀ yìí, kọ́lọ́run fi ilẹ̀ kò fi.
Ọláyínká Odùmákin, kí Ọlọ́run ó dẹlẹ̀ fèèyàn rí. Ìdí ni pé tá a bá ń sọ̀rọ̀ nípa akin ọmọ Yorùbá tó ń gbìyànjú, tó sapá ní ìkápá tiwọn, no, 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 Bọ̀dá Yínká Odùmákin, wọ́n gbìyànjú nípa tiwọn. Ìdí ni pé oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ sí ìran Yorùbá, Yínká Odùmákin lè máa rí tó máa gba orí National TV lọ, tó máa tako ẹ̀yà míì, tó máa sọ̀rọ̀ ní in favour of Yorùbá land. Ìdí tá a fi ń bá àwọn àgbà kan jà léléyìí tó fi dàbí ẹni pé bóyá a kàn yà wọ́n sọ́tọ̀ tàbí àfẹ́ràn wọn tàbí ayalárìífín àyalárìífín. Ẹni tó bá fẹ́ jògo ẹni, tó fẹ́ jẹ ayé ẹni, tí ò sì fẹ́ jẹ́ lásán, tó tún múra láti jẹ ayé ìrandíran ẹni, èèyàn ò lè nífẹ̀ẹ́. Oko ẹrú la wà ní location 9 gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ṣe sọ. Ìdí ni wípé tá a bá wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè lónìí látọdún 1960, ẹ̀já wẹ̀yìn wò, ìran kan náà ni wọ́n ń sọ lórí wa. Wọ́n ń sakuléètì ẹ̀ láàrin ara wọn ni. Tán bá ṣe tán, wọ́n á gbé fúnra wọn. Téèyàn bá súnmọ́ olóṣèlú dáadáa, tẹ́ bá súnmọ́ àwọn àgbà àgbà òṣèlú dáadáa, ẹ mọ̀ wípé yàrá kan ni wọ́n ti ń pínpọ̀ òṣèlú. Wọ́n máa ń béèrè lọ́wọ́ ara wọn ni, ìwọ ńkọ́, kí ni ìwọ fẹ́ ṣe? Ìwọ ńkọ́, kí ni ìwọ fẹ́ ṣe? Ah, èmi mo fẹ́ lọ fún senate ní. Irọ́ o, ìjọ olóde ẹni ó ti díje lẹ́ẹ̀mejì, ẹ jẹ́ ó lọ fún senate. Ìwọ lọ fún House of Rep, ìwọ lọ fún ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀, ìwọ ṣe alága ìjọba ìbílẹ̀. Wọ́n máa ń pín ipò òṣèlú láàrin ara wọn ni. Pínpín tí wọ́n wá ń pín kì í ṣe fún àǹfààní èmi, kì í ṣe fún àǹfààní ẹ̀yin, kì í ṣe fún àǹfààní àwọn ọmọ wa, ṣùgbọ́n fún àǹfààní tiwọn tí wọ́n fẹ́ jẹ́ ń bẹ̀ àti àrọ́mọdọ́mọ wọn. Eléyìí tó wá burú ń bẹ̀, my brother, òun ni wípé bí wọ́n ṣe ń rẹ́ wá jẹ, tí wọ́n ń rẹ́ wá tà, tí wọ́n ń rẹ́ wá ṣòfò yìí, wọ́n tó ti ń produce àwọn ọmọ wọn sílẹ̀, wọ́n ti ń build àwọn ọmọ wọn sílẹ̀, yes, láti tún jẹ àrọ́mọdọ́mọ tiwa náà máyé. N tó ru àwa sókè lélẹ́yìí, n tó ta wá nídìí nìyí.
Àwọn èèyàn á máa béèrè pé kí láǹfààní ibi tá à ń lọ gan, nítorí ibi tá a wà báyìí, bàbá ń sọ lẹ́ẹ̀kan, ó ní up NEPA, up NEPA. Ṣé kò ń ṣe pé ẹ fẹ́ tún gbé àwọn èèyàn lọ sínú oko ẹrú? Ó máa ń bá àwọn èèyàn lẹ́rù wá ní ó better ká wà nínú Nàìjíríà than ká máa lọ sínú orílẹ̀-èdè tí àmọ́ ta fẹ́ bá níbẹ̀.
Ẹ ṣe rí inú ọ̀rọ̀ tẹ́ sọ́ǹsì, ó máa ń jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ wípé ó máa ń gbé èmi náà nínú lọ́pọ̀ gbà pé ǹjẹ́ tá a bá padà lọ sí orílẹ̀-èdè tí a tá a pè ní òmìnira ilẹ̀ Yorùbá, tá a mọ̀ sí Yorùbá Nation, ǹjẹ́ irú nǹkan tí à ń kojú lórílẹ̀-èdè location 9 tá a wà yìí, ǹjẹ́ àtúní máa kojú irú ẹ̀ tá a bá dé Yorùbá Nation? Àmọ́ mo wá padà jókòó, mo ro ọ̀rọ̀ inú mi àti ọ̀dọ̀fin, mo wá jókòó, mo wá rí i pé kò ní rí bẹ́ẹ̀ pẹ̀lú àlàyé. Tá a bá wò ó dáadáa, nígbà tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tán lórí ọ̀fẹ́ àti ṣe ìjọba gẹ́gẹ́ bíi premier, bó nílẹ̀ káàárọ̀ òjíire ṣe rí ńgbà náà? Tá a bá kọ́kọ́ wò báyẹn, èmi sì ṣe àwọn àpèjúwe kan Látàrí pé àwọn nǹkan báyìí o, ó ti mẹ́hẹ ní location 9, ọ̀nà tá a sì tún gbé gbà tí ò tún fi ní mẹ́hẹ ní Yorùbá Nation, ẹ já wo ètò ààbò nínú orílẹ̀-èdè tá a wà yìí. Ètò ààbò ti ṣe kí ni, ó ti forí sánpọ́n. Gbogbo ohun tí ń jẹ́ ètò ààbò pátápátá, ìjọba àpapọ̀ nìkan ló ń control rẹ̀.
Ìyẹn ètò ààbò.
Yes, lórílẹ̀-èdè.
Tá a mọ̀ sí táwa olóyìnbó á máa pè ní security.
Security. Ìjọba àpapọ̀ nìkan iná lórí ọ̀nà ní kọ́kọ́rọ́ tó ṣí, náà wọ́n ní kọ́kọ́rọ́ tó dé. Gómìnà ìpínlẹ̀ kankan kò ní orí ọ̀fẹ́ láti command the ordinary constable.
Wọ́n dẹ̀ ń pè wọ́n ní chief security officer.
Officer.
Wọ́n dẹ̀ gba security vote every month.
Security votes.
That means ibo ni wọ́n ná sí?
Ibo ná ná sí?
Láfikún, my brother, Yorùbá máa ń sọ wípé tá a bá lọ àkì ń dé. Àti pé a lè torí pé ká mọ̀ kú ká mọ̀ sùn, nǹkan kan ló máa ń ṣíwájú nǹkan kan. Nípa pé bó la ń lọ lórílẹ̀‐èdè Yorùbá, kò sí ní tí èèyàn fẹ́ ṣe tàbí ìlú tó fẹ́ yapa tí ò ní ní àlàkalẹ̀, àgbékalẹ̀ bó ló ṣe fẹ́ ṣèjọba tiẹ̀. Ó ní bí wọ́n ṣe ń ṣèlú Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà tí ó fi dẹ àwọn ẹ̀yà kọ̀ọ̀kan nílànà kọ̀ọ̀kan láyé àwọn olóògbé bàbá wọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nígbà tí wọ́n wà ní regional government, gbogbo àwọn region yìí ni wọ́n jókòó náà.
Ọlọ́run fọ̀run kẹ́ bàbá.
Ókè o, salary iye minimum wage táwọn máa san fún àwọn òṣìṣẹ́ àwọn, táwọn máa san fún àwọn òṣìṣẹ́ àwọn, ilẹ̀ Yorùbá tàbí Western Region ló ń san owó oṣù tó gbópọn jù fún àwọn èèyàn inú ẹ̀. Àwọn ẹ̀yà Ìgbò, àwọn ló ń sanwó sí kejì. Àwọn ará òkè ọya lọ́hùn, wọ́n jẹ́ kó yé wọn wípé àwọn ò lágbára iye tẹ́yìn ń san. Wọ́n dẹ̀ sọ iye tágbára tí wọ́n ká fáwọn èèyàn wọn, àwọn èèyàn wọn náà dẹ̀ gbà bẹ́ẹ̀. Lélẹ̀ tó túmọ̀ sí wípé tí ò bá ti sí competition, ọjà ò kì í tà.
Tó o bá sí competition, ọjà kì í tà.
Bẹ́ẹ̀ ni. Ká ti bí àwọn network tá ń lò yìí wò ó, àní dárúkọ kankan. Ìgbà táwọn méjì kan kọ́kọ́ dé, wọ́n mọ̀ mú alẹ́rú gan o.
Gan.
₦37,000 náà ń ta pèmí padà ọwọ́ ń ro mí. ₦37,000 náà ń ta sim card fún wa.
Inú ẹ̀.
Ṣùgbọ́n gba tí kan dé, ọkọ̀ọ̀kọ̀ báyé wọn jẹ́ díẹ̀, òun ta ní 7,500. Ó gbé fóònù wá, oríṣiríṣi àwọn fóònù tá à ti ẹ̀ ń lò láyé ìgbà náà, bóná kò sí nìsín.
Oníwo lórí.
Ààrí kankan nù wọn mọ́ tànà sọ́bẹ̀. Ní tí mo ń gbìyànjú àti mú jáde ni wípé oríṣiríṣi àwọn àǹfààní fún àwọn oníbàárà wọn ni wọ́n padà mú jáde, bí ẹ̀ráyè data báyìí, a bá ń fi iye báyìí sí, ẹ̀ráyè recharge card báyìí, a bá ń fi iye báyìí sí. Tí ìfigagbága bá ti wà nínú okòòwò, ọjà máa ń tà, àwọn òǹrajà náà wọ́n máa ń ráǹfààní jẹ. Tí wọ́n ń tà, tèmi ń tà, á fẹ́ wọlé tó rọjú jura wọn lọ. Ibi tí mo fẹ́ dúró sí ni pé tí orílẹ̀-èdè Nàìjíríà bá pín, competition máa wà, kálukú máa dúró nídúró wípé orílẹ̀-èdè mi, mo fẹ́ jẹ́ kó dáa jù. Kálukú máa mọ bó ṣe fẹ́ ṣèjọba ìlú ẹ̀.
Ètò ààbò orílẹ̀-èdè tèmi ọ̀gbọ́n mẹ́hẹ̀.
Now, gẹ́gẹ́ bí ìwádìí, ibi tá à ń pè ní Dubai lónìí, ara United Arab Emirates ló wà.
Emirates
Àwọn ọ̀jọ̀gbọ́n bá wọn fimú fínlẹ̀, wọ́n rí i pé wọ́n ní epo. Wọ́n wá tún jẹ́ kó yé wọn wípé epo tẹ́ ní o kì í ṣe àgbọ̀n gbẹ o, ó lè gbẹ at any time. Wọ́n tiẹ̀ fún ọ ní gbèdéke, bóyá within 20 years or within 30 years, epo yìí ó ṣeé ṣe kó gbẹ tàbí kẹ́ ẹ má rí tó bẹ́ẹ̀ ṣe ń rí mọ́.
Gbẹ.
Àwọn yẹn dẹ̀ jókòó, à n tó ní gbèdéke yìí, n tá a bá rí ń bẹ̀, kí ló yẹ ká kọ́kọ́ fi ṣe? Tẹ́ bá wo dáadáa, nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà lépo tó ń tà dáadáa, tí wọ́n ń rówó wọlé dáadáa, wọn ò fi ṣe àmọ́bi tó wà, wọ́n ń kó lọ òkè òkun ni.
Àmọ́ ibi tó wà.
Wọ́n bá wa tọ́jú ẹ̀.
Eléyìí tí Eléyìí tí Sani Abacha kó, wọn tí ì rí gbà tán. Ọdọọdún là ń gbọ́ wípé Switzerland fún wa níye kan ní owó tá Abacha gbà, United Kingdom fún wa níye kan, France fún wa níye kan.
Òun náà wọ́n wá dànù náà sí.
Ó lè gbé, ó lè gbà ni. Lára àwọn tí wọ́n ń gbà padà, lára àwọn náà ni wọ́n tó ń kó sápò padà.
Kábíyèsí.
Ìta tó wá ń gbọ́ ni wípé gbèsè ló tó ń wọlé lọ́dọọdún. Bíjọba bá ti dé, yóò jẹ gbèsè, ayáyé báyìí, àsànyè báyìí bẹ́ẹ̀, iye báyìí ló kù. Ìjọba tó tiẹ̀ wá wà lóde yìí, àwọn tiẹ̀ wá burú débi pé iye gbèsè tí wọ́n gbà nìkan la mọ̀.
Jàgùdà pálí.
Iye tí wọ́n ń san nú ẹ̀ àárí.
Àdẹ̀mọ́ tá fowó ṣe.
Àmọ́.
Ní tí wọ́n wá fowó ọ̀hún ṣe kò yé wa.
Kàbíyèsí ẹ̀.
Wọ́n dẹ̀ forúkọ gbogbo wa yáwó.
Ọ̀fẹ́ orúkọ gbogbo wa yáwó.
Lára nǹkan tí ó lè fẹ́ fa ìfàsẹ́yìn fún yíyapa wa leléyìí, ṣùgbọ́n gbogbo nǹkan ló wà negotiable. A lè sọ fún wọn pé ok, èló ní gbèsè tá a jọ jẹ papọ̀?
Iye báyìí Yín bẹ̀.
200 million. Irọ́ ẹ pín ní $200 million, $200 million lájẹ́ àbí? Ọ̀ya, ẹ̀pin sí sọ̀rí ìsọ̀rí, á san instrumentally.
Ẹ jẹ́ ń béèrè nǹkan kan. Education system wa ní bó ṣe wà báyìí, nítorí pé àwọn èèyàn máa ní education òun ló máa fún wa láǹfààní, kò láti jẹ́ education yẹn wà nínú classroom, ìyẹn lè lọ sí technical school kó kọ́ṣẹ́ ọwọ́, ara education náà ni. Àwọn èèyàn wá ń béèrè lọ́wọ́ wa pé ǹjẹ́ irú education tó wà nínú ilẹ̀ káàárọ̀ nínú Nàìjíríà, òun náà la máa tún gbé lọ sínú Nàìjíríà, inú Yorùbá land tá à ń sọ̀rọ̀ ẹ̀ lórí?
Kò lè ṣeé ṣe, torí lọ́wọ́lọ́wọ́ ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè location tá a wà yìí, location 9 tá a wà yìí, kò í ṣe nǹkan àmúyangàn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.